Aláròye máa wí o.
Èrò 11 kú sínú ìjàm̀bá mọ́tò làbẹ́òkúta. Ìjàm̀bá mọ́tò kan tó wáyé lórí bíríìjì Ẹ̀rùkù nítòsí ìlú Ìtorí lójúnà márosẹ̀ Àbẹ́òkúta sí Èkó lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 10 oṣù karùn-ún ọdún tá a wà yìí ti mú ẹ̀mí èèyàn 11, ọkùnrin àgbàlagbà 10 àti obìnrin kan lọ. Ọkọ̀ akérò Toyota kan tí nọ́ńbà ìdánimọ̀ rẹ̀ jẹ́ GGE 722 KJ ló kó àwọn èrò tó kù yìí. Aláròye gbọ́ pé eré àsápajúdé tí dẹ́rẹ́bà mọ́tò náà ń sá lọ́jọ́ náà ló ṣokùnfà ìjàm̀bá ọ̀hún. Níbi tó ti ń sáré burúkú lọ nígbà tó kan mọ́tò míì lójijì tó fẹ́ẹ́ sáré tẹ bíréèkì ní bíréèkì kò mú mọ́, ní mọ́tò ọ̀hún bá gbókìtì lọ́pọ̀ ìgbà tó sì já bọ́ sísàlẹ̀ láti orí bíríìjì náà. Àwọn èrò tí wọ́n wà nínú rẹ̀ kò láǹfààní àti jáde nítorí pé ilẹ̀kùn mọ́tò wà ní títì pa pátápátá. Ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú títì, ìyẹn Federal Road Safety Corps, FRSC, ẹ̀ka tìpínlẹ̀ Ògùn, Olùdáre Ògúnjọ́bí, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 10 oṣù karùn-ún ọdún yìí. Ó ṣàlàyé pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lórí bíríìjì Ẹ̀rùkù níjọba ìbílẹ̀ Ewékòró lójúnà márosẹ̀ Àbẹ́òkúta sí Èkó lọ́jọ́ Àìkú Sannde ọ̀sẹ̀ yìí, táwọn èrò 11 tí wọ́n wà nínú ọkọ̀ náà sì kú pátápátá. Àtẹ̀jáde kan tí alūkkóró àjọ náà, Ọ̀gbẹ́ni Ọdúnsì Àfọlábí, fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún níbẹ̀ ló ti ṣàlàyé pé lẹ́yìn tí mọ́tò akérò Toyota ọ̀hún ní ìjàm̀bá tán ní àjọ FRSC ránṣẹ́ sí ẹ̀ka àjọ yìí láti ìlú Ìtorí fún ìrànlọ́wọ́. Wọ́n kó òkú àwọn arìnrìn-àjò náà lọ sí mọ́ṣúárì kan níléèwòsàn ìjọba tó wà nílùú Ifọ̀ nípìnlẹ̀ Ògùn. Alūkkóró àjọ ọ̀hún dí ẹ̀bi ìṣẹ̀lẹ̀ ọ̀hún lé dẹ́rẹ́bà mọ́tò akérò náà lórí. Ó ní eré àsápajúdé tó ń sá ló ṣokùnfà ìjàm̀bá náà àti pé ó ṣeé ṣe kó ti mutí yó kó tóó wa ọkọ̀ ọ̀hún. Ó wáá rọ àwọn dẹ́rẹ́bà mọ́tò akérò gbogbo, pàápàá jù lọ lásìkò yìí, pé kí wọ́n yẹra fún ohun tó lè ṣokùnfà irú ìjàm̀bá mọ́tò lójú títì nípìnlẹ̀ Ògùn lásìkò tá a wà yìí. Bákan náà ló bá ẹbí àti àwọn tó pàdánù ẹ̀mí wọn nínú ìjàm̀bá yìí kẹ́dùn ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.